Hello everyone, welcome to Toyeen Talks. Happy new month to you all. Welcome, welcome. Ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ láyé. For watching till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ṣeun.
Fúnra ẹ̀ nìkan ló máa dá sọ̀rọ̀ yìí o, torí ọ̀rọ̀ Mohbad yìí ó gbẹnu tán o. Ṣe rí ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Àwọn tó lè ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tù wọ́n nù o. Ṣé mọ̀ pé tí nǹkan bá dé báyàn, èèyàn ò kì í mọ ibi tó wà. Òun lọ̀rọ̀ bàbá Mohbad o. Nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé bàbá ṣe máa bẹ bàbá Oríyọmí tí ò ní sign out bó ṣe sọ yẹn, torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi fẹ́ kí justice wà fún bọ̀bọ́ yẹn. Lóòótọ́, ó ti ẹni tó ti kú ti kú o, ṣùgbọ́n ṣé mọ̀ pé tí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Àwọn tó dẹ̀ fọmọ ọlọ́mọ pa owó yẹn, mo fẹ́ kí Ọlọ́run ọba fún rẹ̀ kó dójú tì wọ́n. Oríyọmí lèmi trust nínú gbogbo àwọn tó ń ṣe kinní yẹn, yàtọ̀ fẹ́yìn.
Honestly.
Oríyọmí nìkan lèmi trust. Ọ̀nà tá a bá máa gbà tá a bá máa bẹ Oríyọmí, ọ̀nà tá a bá máa gbà tá a bá máa bẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń send series of messages sí bàbá yẹn. Oríyọmí lèmi bẹ̀ kó bá wa dá sí i. Ṣe rí bàbá yẹn mọ̀?
Ṣé wá Ẹ má bínú mà.
Ṣe rí bàbá Mohbad?
Màmá.
Yes sir.
Màmá, ṣé kí n sọ kí nǹkan fún yín?
Mo ń gbọ́.
Ẹ má bínú mà. Ṣe rí Oríyọmí ò sọ fún yín pé òun ò ṣe bọ̀, tó sọ fún yín pé tí wọ́n bá ṣe fàájì tán, òun wà lé bàbá Mohbad ló ń bá wí.
Yes sir.
Ìtumọ̀ tán bá ṣe fàájì tán. Ṣe rí bàbá Mohbad, wọ́n ní the correction, but àwọn èèyàn ò fẹ́ correct wọn. Àwọn tó tún wá wà pẹ̀lú wọn ní kọ̀kọ̀, wọ́n ní kán máa sign wọn lásìkò wọn ní láti sign. Mo mọ tí mò ń sọ. Wọ́n lásìkò wọn ní láti sign. Ẹgbẹ́ àpò ọmọ wà ní mọ́ṣúárì, ẹni kí bàbá máa ṣe fàájì ká, kí bàbá máa sign. Wọ́n fi yín síbì kan, àwọn group kan wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n ń control yín pẹ̀lú group, wọ́n ń control bàbá Mohbad pẹ̀lú group. Ṣe rò pé Oríyọmí lè dúró pẹ̀lú rubbish yẹn ṣá?
Kò lè dúró. Ṣe rí ṣe rí ọjọ́ tí mo rí ṣe rí ọjọ́ tí mo rí máa tó dàbí ìnàkí yẹn.
Because tó Oríyọmí bá sọ ohun tó Oríyọmí bá sọ ẹ máa gbọ́ mi, mo má bínú, mo máa fún yín lásìkò láti sọ̀rọ̀ mà, ẹ má bínú, mo máa fún yín lásìkò, mo máa dákẹ́ ń sìn, ẹ̀yin nìkan sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ join yín, wọ́n free láti join, mo máa fún yín láyè rẹ̀ máa sọ̀rọ̀. Ṣe rí ohun tí mò ń dúró láti sọ ni pé ṣe rí àwọn tó kó wọn tó lọ ní group tó lọ ju bàbá Mohbad, wọ́n ti ń control bàbá Mohbad gan débi pé ok, nígbà tó Oríyọmí bá wá sọ̀rọ̀ kan tó bá ṣe nǹkan, wọ́n á máa sọ pé tó Oríyọmí ṣe yẹn kò right, bàbá Mohbad gbọ́dọ̀ sí títí wọn. So kò lè work. Orí ẹ lọ́wọ́ tí mò ń sọ yìí, analysis mo ṣe lórí ohun tí Oríyọmí sọ àti tó ẹ wò, ó tún wá padà update sí ìta. Oríyọmí update, sẹ́mọ̀ pé Oríyọmí update sà mà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí update ẹ̀?
Mi ò ṣàkíyèsí ẹ̀, torí inú tí ẹbí mi lọ́jọ́ tí mo rí máa tó dàbí ìnàkí yẹn.
Àwọn update delete ẹ̀ tí kò ní ṣe ni.
Bàbá ba iye máa tó wá láti Ghana, mi mọ̀ bí tó lòun ti wá, tó dàbí ìnàkí tí tí
No, ìyẹn kọ́, ìyẹn kọ́. Ẹni tí mò ń sọ yìí, ó Oríyọmí gangan Hamzat, ó update síta pé wọ́n á bẹ̀ o, wọ́n bẹ̀ wọ́n bọ́ta, wọ́n bẹ̀bẹ̀. Tó bá wá gbẹ̀bẹ̀ tán, tó tún padà wá, ìgbà tó wò bá ṣe tiwọn, ìgbà yẹn náà máa mọ̀ òbú tó wò dance to their toes, wọ́n máa mọ̀ òbú. Sóòótọ́ wá kọ́, ṣé bó náà làwa ń sọ yìí ní ìsìn tán mú mi bú gbà tí n bá correct, tí n bá sọ̀rọ̀ tèmi, tí mo sọ opinion mi, èmi sọ tèmi ni yóò bí pé kí bàbá Mohbad gbọ́ bọ̀ tẹ́ mú mi bú, tẹ́ bẹ̀rẹ̀ sí ní dáàbò péjì mi, tẹ́ ń report ẹ̀ pé torí pé mi ò ti gba ohun tẹ́yìn fẹ́ yẹn, tẹ́yìn damages tẹ́ sọ, kán búra páwọ̀ sọ pé kán lọ ṣe damages síta, kán búra ẹ̀. Sáwọn group wọn kọ́ náà sọ ni pé káwọn èèyàn bọ́ta níjọ́ tọ́rọ̀ yẹn sọlẹ̀, ẹ bọ́ta, ẹ lọ ṣe damages, kán búra ẹ̀. Tẹ́ẹ̀dẹ̀ tó yẹ kẹ́ ẹ tó jẹ́ kẹ́ni yẹn mọ̀ nínú group, tẹ́ ẹ bá tẹ̀lé sọ tẹ́ ẹ sọ nínú group yẹn, kẹ́ ẹ sọ fún màní yẹn pé bàbá ẹ̀yin náà ṣe báyìí, ẹ tó sọ pé no, this is a time to shine, this is time to shine. Ọmọ wa mọ̀ gẹ́ni kí bàbá máa sign ká ó máa sign. Nígbà tí bàbá tẹ̀yẹ̀ tí Oríyọmí bá ní bàbá dúró síbí, ní sùúrù síbí, tẹ̀yìn kan kọ́ńtù rẹ̀ pé no, kò lè dúró síbí, sóríyọmí ẹ wá gbà ní kò lè waste time ẹ̀. Apart àwọn tó ń bóríyọmí, Oríyọmí òkè wọn ẹ̀sẹ̀ máa bu tó fẹ́ gan nìyẹn, wọn ṣẹ̀ṣẹ̀ máa bu bọ́ngbà tó bá sọ̀rọ̀ kan táwọn kan wá ń control tó ń sọ tó ok, ó fi wọ́n sínú hòtẹ́ẹ̀lì kan pé bíbá ìdíkẹ́ ẹ̀dó sí. Àdéhùn wọn ni pé on the 6 náà máa kúrò. Àwọn gan wò pé on the 6 yẹn lọ mọ́ màmá lọ court, wọ́n làwọn máa tètè jí kúrò ní Ìbàdàn. Ìjọ́ kejì ni bàbá Mohbad ti kúrò bí tán fi wọ́n sí tán lọ sílé ibòmí.
Ilé tó lọ yẹn tó sọ fún Oríyọmí, wọ́n lówó bẹ́ẹ̀, wọ́n lówó ibi tó fà wọ́n sí yẹn lè máa wọ́n sóríyọmí sọ pé orí ń fọ́ àbò ara ń rò kó tó fi yí síbẹ̀.
Owó ní tiẹ̀.
Ẹ lálọ́ bẹ̀ ibi tẹ́ tó wá lọ yẹn lẹ́yìn tó dúró lójú kan, wọ́n tún control yìí bí ìgbà tí àwọn spirit kan bá kàn darí wọn báyìí.
Èwo ní tiẹ̀ tí ló sanwó bẹ̀?
Àwọn tó dẹ̀ ń control bá nìyẹn ti pọ̀ jù. Oríyọmí ò lè kò lè hold ẹ̀. Tí control bá ti pọ̀ jù nínú ayé yẹn, kò lè hold ẹ̀.
Ṣe rí
So mo fi yín lẹ́bàá.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, yàtọ̀ fún pé bá a ṣe ń gbèjẹ yìí on social media yìí, ó tún nídìí ká máa gbàdúrà fún ní ìkọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ìwòye tèmi wò ni pé àwọn spirit, àwọn forces kan wà tán manipulate nínú life máa yẹn. Lóòótọ́ ló pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ṣé mọ̀ pé kò sí ẹni tí ẹran ara ò lè tí ìṣòro bá pọ̀ jù, tí ìṣòro bá pọ̀ jù, èèyàn gan máa wà confused. Àwọn kan wà tán manipulate, àwọn tán ṣe iṣẹ́ yẹn, wọn ò dúró, wọn ò sùn, wọ́n ń wá ọ̀nà tó jẹ́ pé wọ́n fi máa báyé máa yẹn jẹ́ tí justice òfin ní wáyé.
Á dáa á dáa fún yín màámi.
Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín?
That is why tí mo fi sọ̀rọ̀ bọ̀tà àwọn èèyàn, ẹ mọ̀ pọ́rọ̀ tèmi máa ń le, wọn ò understand mi. Ìdẹ̀fẹ́ kí má nìyẹn kán máa rí mistake yẹn gbogbo ìgbà yẹn ti ń pọ̀ jù. Ẹ wò ó níṣẹ́ wọ àwọn tó wà ń side Wùmí, wọ́n wá ń sọ̀rọ̀ sí má nìyẹn pé ó ń lọ sáìn àwọn wá ní ẹ ló pọ̀ mẹ́ẹ̀ lẹ́tẹ̀dẹ̀ mọ̀ pé inú ilé ni Mohbad kú sí, kì í sọwọ́ bàbá yìí. Bàbá yìí ò sí níbẹ̀ nígbà tí ọmọ ẹ̀ kú.
Olórí burúkú làwọn yẹn, olórí burúkú ni wọ́n.
Ẹ wá ń yẹ̀yẹ́ má nìyẹn.
Inú ilé ló kú sí.
Tẹ bá bó ṣe ń yẹ̀yẹ́ má nìyẹn, ẹ wo sẹ́ni, omi máa ń bọ́ lójú mi. Mi láìkí tí bá láìkí yẹn, mi kì í fẹ́ kán máa yẹ̀yẹ́ nìyẹn. Inú máa ń bí mi gan, inú máa ń bí mi. Ẹ wá ń yẹ̀yẹ́ má nìyẹn báyìí, kò yẹ kán ẹ wọ Jeans Lover, ó wá lọ post ẹ̀.
Ṣe
Ohun tó bá dẹ̀ ti lé post yẹn, àgbáyé ti rí i. Sáwọn lọ́ọ̀yà ọlọ́pàá gan ò ti rí ìfẹ́ ìtìjú ló jẹ́.
Olórí burúkú ni Gist Lover. Ah,
Àwọn tó fẹ́ ṣẹjọ́ ti rí i. Coroner inquest ń bọ̀ lọ́nà o, coroner ń bọ̀ o.
I don't trust that lover.
Ẹ wá wo nǹkan tí wọ́n rí yẹn. Bàbá Fálànà tó ṣe case bọ̀, tó gbọ́rọ̀ lọ sí coroner inquest, tó wá rírù nǹkan yẹn pẹ̀lú nǹkan tí bàbá Mohbad sọ ní kóòtù, wọn á ní ṣe ló fẹ́ tarnish image Wùmí torí pé kó lè gba royalty. Jẹ́ ẹ eléyìí tó pera ẹ̀ ní Lárìnká TV, Lárìnká TV tó lóun fẹ́ ṣe autopsy fún Mohbad, ẹ̀ DNA fún Mohbad, fún Liam. Wọ́n á wá ní irọ́ ló ó tiẹ̀ fẹ́ compromise ẹ̀, ló fẹ́ change ẹ̀ kó lè dá wá ní kò ṣiṣẹ́, á wá nírọ́ ni. Ẹ̀yin ní gbogbo nǹkan yẹn, bàbá yẹn wọ́n wá máa yí ọ̀rọ̀ lé lórí, wọ́n wá máa bú gbogbo nǹkan yẹn. Ló ń dàbí pé ọ̀rọ̀ mi fi dàbí pé kíní àwọn èèyàn ò understand mi. Èmi ò bá bàbá Mohbad jà o. Ẹ̀gbin yẹn ló ń sú èmi o, ẹ̀gbin ìta, ẹ̀gbin ìta
Kò
I know.
yẹn.
sẹ́ni tó èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mo mọ̀ pé mo mọ̀ pé ẹ̀ bá bàbá Mohbad jà, mo mọ̀ pé tí bàbá Mohbad lẹ́ ń ṣe.
Kò sẹ́ni tẹ́gbìn yẹn ò sú o, kò sẹ́ni tí ò sú.
Ṣe rí máa yẹn ó wà confused. Nǹkan tí mò ń sọ lọ ni pé àwa gan individually, ó yẹ ká máa fi gẹ́gẹ́ bí abiyamọ, ó yẹ ká máa fi àdúrà ràn lọ́wọ́, torí ṣe rí ọkùnrin tó ń tọ́jú ọmọ wọn ò wọ́pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni mo sọ fún yín. Nǹkan tí bàbá Mohbad ṣe lórí àwọn ọmọ ẹ̀, ọkùnrin tó lè ṣe kò wọ́pọ̀.
Kò wọ́pọ̀, yes.
Kò wọ́pọ̀. Irú ọkọ tèmi kò lè ṣe é, kò lè ṣe é o, kò ráyè, kò sí nǹkan tó kàn ju pé kó jayé orí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ pé ọkùnrin ó ń kó àwọn ọmọ tí ọmọ kéékèèké tí ìyá wọn dàlẹ́ tó dẹ̀ tọ́jú ẹ̀ dàgbà bẹ́ẹ̀ yẹn. So àwọn tó ṣe iṣẹ́ yẹn, ṣe rí ikú Mohbad kò ń ṣètà, kò ń ṣètà. Inú ilé yẹn náà ti pa. So ẹni yẹn nínú kó jẹ́ pé gbà tán ń jà yẹn lẹ́ni yẹn stab ẹ̀, wọ́n ju nǹkan lura wọn, lọ́mọ yẹn fi kú sílẹ̀. Kò dẹ̀ tí kú tán tán fi sí torí ọjọ́ tí mo rí kinní yẹn, èmi gan gbọ̀n, especially lọ́jọ́ tán lọ wú tẹ́ fresh ẹ̀jẹ̀ tó wà nù kọ́ nínú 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 bòjì yẹn.
Tẹ́ni èmi ò rí o, mi ò rí.
So nǹkan tẹ́mi kàn sọ ni pé àdúrà la máa fi ran máa yẹn lọ́wọ́.
Kílẹ̀ rí?
Àdúrà gidi la máa fi ràn lọ́wọ́ individually, torí òun kò mọ nǹkan tó ń ṣe mọ́.
Kíní kíní ìgbà tí kíní Mohbad ibi tí wọ́n ti stab ẹ̀yẹ mi ò rí.
Torí iṣẹ́ rí iṣẹ́ rí iṣẹ́
Ẹni mo gbé jáde, ó wà lórí péèjì mi náà.
Iṣẹ́ ó kàn jẹ́ pé ọ̀rọ̀ ń gbà míì.
Àwọn ibi bọ̀ tí ibi tẹ́jẹ̀ ti ń sàn láti rí.
Ah, tí ò dá ò dá.
Ok. Ẹ wo, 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 ẹ wo orú ìyàwó ẹ, ẹ wo orú ìyàwó ẹ. Àwọn wo ló wà nílé ńgbà tọmọkùnrin yẹn kú? Ìyàwó ò lè sọ pé òun mọ anything nípa ẹ̀. Lóòótọ́ wọn lè láwọn tó bá jẹ́ pé a ní, tó jẹ́ pé a ní ọlọ́pàá gidi ní Nàìjíríà.
Wọ́n fẹ́ mọ̀ pa ni. Esma ṣó fẹ́ mọ̀ pa ni?
Ṣẹ́rí, tó bá jẹ́ pé a ní ọlọ́pàá gidi ní Nàìjíríà, gbogbo àwọn tó wà nílé yẹn lọ́jọ́ yẹn ló yẹ kó kọ́kọ́ interrogate.
Ló yẹ kán kó, bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé kán lọ máa kó àwọn tó ń bully ẹ̀, àwọn tó ń ṣe kinní kan ta láwọn tó sí nínú ilé nínú ilé.
Ṣèbójúmọ́ ni ṣèbójúmọ́ ni Tẹ́ni sọ pé they supposed to get them all arrested.
Gbogbo wọn pátá. Okay, up to today, kò sẹ́ni kankan tán detain wọn o. Ṣé torí pé ó jẹ́ ìyàwó ẹ̀?
Níbo?
Ṣé ìyàwó ò lè pọkọ ni? Àbọ́kọ ò lè pàyàwó? Àdúrà ní káfíńnà bá Mohbad lọ́wọ́. Ṣé ní gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n nífẹ̀ẹ́ ó tó ń lọ káàkiri, tó ń gbé kó máa sáì, kó máa ṣe kinní kan, àpò ara wọn náà ń jàdù fún. Gbogbo wọn lọ́lọ́run dẹ̀ máa yẹ̀yẹ́.
Gbogbo ẹni tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ máa ń sọ wípé gbogbo ẹni tó bá fi ọ̀rọ̀ òkú Mohbad ṣe business, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sóhun náà. Òótọ́ dẹ̀ ni.
Àmì o.
Torí ọmọ ọlọ́mọ tán dẹ̀mí ẹ̀ légbodò. Àní tí n bá tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò mọ boy yẹn rí rárá rárá. Orí yẹn tí n bá kàn gbọ́, mo máa ń gbọ́, mo máa ń lọ ni. Bẹ́ẹ̀ sígbà tí mo wá rí boy yẹn, tí mo rí gbogbo àwọn performances ẹ̀, omi máa ń dà lójú mi ni. So mà tẹ́ni, ẹ má dúró bí tẹ ẹ má tiẹ̀ jẹ́ kọ́rọ̀ àwọn wèrè yẹn tàbí wà wọn kó domi tútù sí yín lọ́kàn o. Torí ọjọ́ ìní kan, lórúkọ Jésù, nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ sí yín, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sáwa náà tó jẹ́ pé ajé onífẹ̀ẹ́ wọn.
Àṣẹ o.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ẹ má jẹ́ ó rẹ̀ wá.
Àṣẹ o.
Kò sí, èmi ò I'm not a blogger. Èmi kàn máa ń wo kíní, but ó lójú àwọn tí máa ń wo, ó lójú àwọn tí máa ń waste data mi fún. But àwọn tó ń ṣe, tó ń pera ń blogger, kò ṣe gbogbo wọn náà ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe. I commend your effort.
For real, she doing a great job.
Honestly, ṣe rí bàbá yẹn ní káfàdúrà ràn lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ ní kọ́ ìtòrí mi ò ní nọ́mbà bàbá yẹn, ìyẹn bàbá Mohbad. Ẹ má ẹ má ẹ ẹ ní jẹ́ kó rest ni, kẹjẹ kó kẹjẹ kó máa sọ̀rọ̀ sí ọpọlọ ẹ̀, kọpọlọ ẹ̀ kó kó reset brain ẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ pé mo sọ bẹ́ẹ̀ lánàá.
Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ sún yín.
No, kí mo sọ mo ní.
Ṣé rí ọ̀rọ̀ bàbá, ẹ má jọ sún yín mà o. Oríyọmí la máa bẹ̀. Ṣé rí gbogbo àwọn tán kàn ní kó máa sá tó náà tọwọ́ bọ̀wé, kò mọ nǹkan tó ń ṣe o.
Èbúkì náà sọ bẹ́ẹ̀ náà. DJ sọ bẹ́ẹ̀ lánàá náà.
Máa yàn mọ nǹkan tó ń ṣe mọ́.
Bàbá ò mọ̀ o.
Lórúkọ Jésù, àníríkú ọmọ, kò mọ nǹkan tó ṣe. Ẹ wo ọjọ́ tí ìyá Mohbad wá sórí social media tó ní ẹ bàbá Mohbad ò jẹ́ kán sí òkú ọmọ wa láì. Tó bá jẹ́ pé mo sọ fáwọn ọmọ mi ń bíbà mo, tó bá jẹ́ pé mo mọ ọ̀nà ilé wọn ni, mo ní màá lọ kó àwọn boys kan dì pẹ̀lú woman yẹn pé she is not a mother.
Esma. Esma, ṣé tí ẹ rí nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ bàbá Mohbad, despite the fact bàbá yẹn ṣe wà yẹn, the man is grieving silently. The man is dying silently. You understand?
Bẹ́ẹ̀ ni.
Kò ní èèyàn kankan lára. So tó bá bọ́ta tó kọrin, it's a form of grieving.
Kò ní.
Bí máa yẹn ṣe lè grieve ọmọ ẹ nìyẹn, ọlọ́mọ àti kọ́pẹ́ wà níjọ́ kókó bàbá Mohbad dákẹ́. Ẹ wo boy kan bá dà pé boy yẹn ló dúró fún wọn bíi secretary. Tẹ́ bá rántí boy kan, ó ń jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, ó lóun lòun dó ti bàbá Mohbad. Boy yẹn, even àbúrò ọmọ cousin, ó dà pé ọmọ àbúrò bàbá Mohbad tún jáde, ó sọ̀rọ̀ lánàá. Boy yẹn, tẹ ẹ máa rò pé Mohbad ló sọ̀rọ̀ ni. Ẹ wo boy yẹn ń sunkún ni. Ó dà pé orúkọ tiẹ̀ náà ìmọ́lẹ̀, ọmọ yẹn kàn ń ké ni ní gbogbo èèyàn ní ẹ.
Bàbá Mohbad wà on depression, kò mọ nǹkan tó ń ṣe.
That man is yes.
Bàbá bàbá Mohbad ó wà on depression, kò mọ nǹkan tó ń ṣe.
So àwọn èèyàn ò mọ̀ tó Ṣẹ́ni téèyàn bá tẹ irú state man yẹn wà yìí, ìlú wẹ̀, just in a wicked country yẹn, Nàìjíríà yẹn, tó bá jẹ́rú àwọn olóyìnbó tí wọ́n wá ń gbé yìí ni, man yẹn ò lè, wọ́n máa ń fún wọn ní bereavement lọ́tọ̀ ni. Bereavement bó ṣe wà yẹn, bàbá ò tí bereave, ó kù díẹ̀. Ẹ jẹ́ kọ́mọ yẹn wọlẹ̀. Ọlọ́run má jẹ́ kí bàbá yẹn dákẹ́ lójijì. Ẹ wo nǹkan tó ń go through, kò rí ẹnìkan láti console ẹ̀. People were just ripping that man apart. Gbogbo àrí gbogbo blame ẹ̀. Why? Ó máa ṣe mistake for now. Akọ̀mọ́ gẹ́gẹ́ bí ìyàwó gẹ́gẹ́ bí sọ̀rọ̀ mà, àdúrà ló yẹ ká máa gbà fún mà nìyẹn. Lọ́wọ́ tí wọ́n wá mọ̀ pọ́n lágídí, we all know that. Bẹ́ẹ̀ lọ́wọ́ tó wà yìí, too many people are talking to him. Gbogbo láyé ló bá mànú yìí sọ̀rọ̀. Wọ́n pọ̀ ọmọ ẹ̀, ẹ wá rò pé òun bó ṣe dénú ilé yẹn, ó bá òkú ọmọ lẹ̀, ó sáré lọ sókè, ẹ̀jẹ̀ lórí. Ṣé understand? Kò sí kan tí mànú yẹn ṣe tó ṣe dáadáa. Ó níjọ́ tó ọmọ kú, ó lẹ́yìn ìjọ́ tóun ti débẹ̀ yẹn, ó lóun ò tún fẹsẹ̀ kan bẹ̀ mọ́. Ẹ ti gbàgbé kó sọ bẹ́ẹ̀ ni. Bàbá yẹn níjọ́ tí Mohbad tó pé òun táwọn ti lọ síbẹ̀, lẹ́yìn ìjọ́ yẹn kò tún dé Lẹ́kì yẹn mọ́. Wùnmí tún ẹ̀ẹ́mẹ̀ ẹ̀ Bella Shmurda, ọmọ olórí burúkú, ọmọ tẹnu ẹ̀ dàbí ẹnu asín yẹn, ó tún parọ́ mọ́ bàbá yẹn pẹ̀lú àwọn Wùnmí gbogbo wípé bàbá yẹn lọ kó aṣọ ọmọ ẹ̀. He never went back there. Ah, he never went back there. Àwítọ́ sọ pé òun ló gbọ́mọ sí, àṣé ìyá Wùnmí ló wà ń bẹ̀. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ wípé ìyá Wùnmí ló jẹ́ kí bàbá yẹn rí kí wọ́n fún àwọn kí lórúkọ ẹ̀, àwọn ọlọ́pàá abẹ yẹn, pé wọ́n fún bàbá yẹn ní police report gbogbo, so that kán lè lọ sí, kán lè cover gbogbo evidence. Kó dáa. Àmọ́ kí bàbá ní lọ́wọ́, bàbá dì mẹ́rú o, àmọ́ yẹn o. Ṣùgbọ́n that man is grieving. Ìyá Mohbad léèyàn lára o. Gbogbo àwọn ẹbí Wùnmí, ìyá Mohbad náà mú sábẹ́, wọn fún lówó, wọn ṣe tèbọ́ Oríyọmí interview bàbá náà, bàbá dẹ̀ sẹ́ tó fún lówó.
Ẹ jọ ẹ Ẹ jọ Ẹ jọ mà, ẹ à ń sọ pé à ń sọ pé bàbá Mohbad ó ní lọ́wọ́ lóòótọ́.
Oríyọmí. Ah.
Kò sẹ́ni tí ṣẹ́rí tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, everything wà obvious pé màmá boy yẹn gan, In fact, I'm sorry to say this o, bóyá tán bá mú dáadáa, mi lè sọ pé kò mọ̀ nípa ikú ọmọ ẹ̀.
Ṣayé. Ṣé kò wá mọ̀ pa ẹ̀ ní pẹ̀lú àdáyàdá tó ṣe tó yẹ kó dúró ti má nìyẹn, kẹjíjọ grieve, kẹjíjọ ṣe nǹkan tó yẹ kẹjọ ṣe.
Yes. Because irú irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ṣe ló yẹ kóun pẹ̀lú máa yẹn kan jọ fọwọ́sowọ́pọ̀.
Kó jíjọ wà níbì kan.
Kán jọ wà níbì kan.
Kẹjíjọ wà níbì kan. Ó lọ àtẹ̀sígbọ́ kó lọ bímọ kiri, ó lọ ṣe. We had those. Síbẹ̀ náà, ìran ọkùnrin ló ń bímọ káàkiri o. Tó bá jẹ́ ọkùnrin ló bímọ, ẹjọ́ ọkùnrin mélòó náà máa tò wàá gbà? So what? Ṣùgbọ́n àwọn obìnrin, tá bá ti ṣẹ̀ṣẹ̀ gbé báyìí, tí wàá ti bá wa, tí wàá ti bá wa, tá bá ti ṣẹ̀ṣẹ̀ gbé pẹ́rẹ́ báyìí, ló bá tán. Kò sẹ́ni tó ràn bàbá yẹn lọ́wọ́. Gbogbo ìwọ̀nba help tó rí, wọ́n kàn tí àyà pàtì ni. A tún gbọ́ pé Wùnmí tún lọ, kí ló kọ ẹ̀, Bella Shmurda, ó tún lọ kó owó, ó tún lọ fi gbalé fún Wùnmí. Why? Why? Ó lọ gbalé fún Wùnmí, fún bàbá Mohbad ní 200,000 péré. Ẹjọ́ kí nìyẹn ràn? Gbogbo èmi ò ní kó má blame bàbá yẹn o. Ṣé ẹni bàbá yẹn ò rí wo blame yẹn right now o? Kò rí o, kò rí.
And ṣe é rí nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ pé àǹtí Tẹ́ni, ṣe é rí reason tí mo fi wọlé sí yín lọ́dọ̀ ẹ̀ ní alẹ́ la wà bí òru la wà bí báyìí sí èmi kò kì í kún bá mi ṣe.
Ẹ àwa àwa ti wà ní àwa ẹ̀ṣẹ̀ wà ní àwa wà ní nine nine làwà.
Ṣe é rí ṣe é rí reason tí mo fi join àǹtí Tẹ́ni by this time ni pé èmi kò sùn torí every time máa ń login kí n kàn wo bó ṣe nǹkan the latest. Àǹtí Tẹ́ni lèmi fẹ́ bẹ̀ torí mo rí pé wọ́n jẹ́ olóòótọ́, wọ́n fi òótọ́ ṣiṣẹ́ yìí.
Ẹ wọn àti Tẹ́ni àti BJ, Mr.
Ṣé ẹ rí mà?
Buki.
Àǹtí Tẹ́ni lèmi fẹ́ bẹ̀. Gbogbo ọ̀nà tẹ́rí ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ náà máa yìn bí kò ṣe ẹni tó bá rí òpin ẹ̀. Ṣé ẹni gbogbo bọ́n ṣe máa ń bring kíní yín down tó máa flag ẹ̀, gbogbo ẹ̀ lèmi náà máa ń rí níbà ẹ̀.
Ọlọ́run á jù wọ́n lọ.
Ṣé understand? Mo dẹ̀ dúpẹ́ pé ẹ ti ẹ relent, ẹ jẹ́ kí ó sun yín. Ṣe mọ̀ ọ̀nà tẹ́ bá fi lè contact Oríyọmí gangan gangan gangan, ẹ bá wa ṣe kóríyọmí má wo bẹ̀, kó má wo àwọn kó má wo ìwà tí bàbá yẹn wò, kó má dẹ̀ wo àwọn wèrè tó fẹ́ fi òkú ọmọ yẹn pa owó.
Hello ma.
Gbogbo ìwé tẹ́ni kó máa sign 20 20 25 70.
Hello. Hello.
À ń gbọ́ yín
Màá
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Tẹ́ni. À ń gbọ́.
Let me tell you something ma.
Ṣé ń gbọ́ mà? Àǹtí Tẹ́ni, ṣé ń gbọ́?
Ṣé ẹ rí irú èmi, mo yàtọ̀ sórí Yọmí o. Àwọn tó kọ́ ti ṣóò wa, wọ́n yàtọ̀ sí irú èmi tí mò ń sọ̀rọ̀. Oríyọmí ó ti gánú ayé, kọ́lọ́n jẹ́ kémi náà gánú ayé.
Lágbára Ọlọ́run, ẹ máa ga.
Àṣẹ. Àṣẹ, wa kúkú ga.
Torí mi lè fi irú Oríyọmí Kí n fi wé
Lágbára Ọlọ́run, pẹ̀lú nǹkan tẹ́tẹ́ ń ṣe tẹ́mi rí ẹ máa ga.
Lágbára Ọlọ́run.
irú, kí n fi wé ara mi, àṣẹ, kí n fi Oríyọmí wé mi, ìgbéraga náà ń pè ó. Oríyọmí ti gánú ayé, ó ti ṣe case tó ti lójú. So
Especially ti bọ̀bọ̀ tó ṣe yẹn, ti Timothy.
So Timothy yóò dáa fún yín.
Ah. Hey.
Ṣe rí tí a bá ń sọ wípé bàbá Mohbad sọmọ nù, tá a bá ń sọ pé bàbá Mohbad ń ṣe kinní kan, tá a bá jẹ́ kó mọ̀ pé wà bàbá ó ṣe nǹkan báyẹn, try láti correct ara, kò nídìí kéèyàn bú wọn. Ẹ sún àga o bàbá, àga tẹ́ fi jókòó yẹn ti ń yẹ o, ẹ sún tì, ẹ ṣe báyìí, so kéèyàn kúrò lórí ẹ, ìyẹn ò ṣe é bú. Bọ́ tẹ́ ẹ bá ń fi gbogbo ìgbà yìn wọ́n, ṣé ẹ fẹ́ gbà wípé Adé Timothy tó kú ó ju Mohbad lọ lọ́jọ́ orí? Ṣé ẹ mọ̀?
Dáadáa.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ ní sùúrù, ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé Timothy ju Mohbad lọ lọ́jọ́ orí? Mohbad ò tí ì níyàwó o, pé kó bí ọmọ púpọ̀. Ọmọ tí Timothy fi lé, ọmọ mẹ́rin mà níyàwó ẹ̀ ti bí. Ó tún náwọn ìbejì tó gbé dání. Now, ọmọ ẹyọ kan péré ló wà lọ́wọ́ Mohbad tiẹ̀ tí í ṣe Liam pẹ̀lú Wùmí. Ok, ìyá Timothy Adédoyin ju bàbá Mohbad lọ lọ́jọ́ orí, torí tẹ bá rí bàbá ìyá yẹn. Ṣé a fẹ́ sọ pé ìyá yìí ò sọmọ nù?
Dáadáa.
Ẹ má gbàgbé pé ìyá yẹn ní òun nìkan lọmọ tó ń tọ́jú àwọn ládùúgbò. Ìbéèrè ni o, tó fi jẹ́ pé ìyá yẹn ṣé wá rò pé brain ìyá yẹn náà settle, pọ́mọ ń sọnù, odidi ọmọ kan bá ń wọ́ ọmọ ló ń jàkà tó ń pariwo. Now, so tá a bá wá ń sọ pé bàbá Mohbad ṣe kinní kankan mọ̀ wò sígbà tọ́rọ̀ Oríyọmí máa ṣẹlẹ̀, kódà tí ẹ̀gbọ́n Timothy bá fẹ́ sọ, gbogbo ẹnu wọn papọ̀ ni pé àní afẹ́ mọ́rúkú tó pẹ̀gbọ́n wa. Toríyọmí dẹ̀ nígbà Toríyọmí máa gbá wọn gbákàntì, gbogbo owó táwọn èèyàn tán ń dá fún wọn tán fi ń ṣe kinní, Oríyọmí máa jẹ́ kán get jù bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ kán lọ open account lórúkọ wọn, bọ̀ tó ní beneficiaries tó yẹ pé ó mọ iye tó ń wọlé bẹ̀, àwọn náà mọ iye tó ń wọlé.
Èmi gan, iye tí mo ní lọ́jọ́ yẹn, mo send ẹ̀.
So Oríyọmí ó mọ̀ nípa iye tó ń wọlé. Ìyàwó Timothy àtẹ̀gbọ́n Timothy, wọ́n mọ iye tó ń wọlé sínú àkáǹtì yẹn. Kì í ṣe Oríyọmí dẹ̀ ń bá wọn monitor rẹ̀, kì í ṣe pọ́n gbà anyhow, but tó nísìn àwọn náà dẹ̀ dúró. Àwọn yẹn ìjọwọ́ lẹ ṣe rí wọn ní ṣé ìyá Timothy ò ṣe dúró nínú group kan káwọn kan máa control ọpọlọ rẹ̀? Ìyá Timothy ò ṣe wàá bì kan káwọn kan táwọn aráàlú kan máa control rẹ̀? Kóríyọmí ní báyìí ní kó lọ́nà báyìí ní kí wọ́n gbà lọ. Àní ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀ sẹ́ ṣe rí mèmí mọ̀ pé wọ́n ń wò mí. Ẹ jẹ́ kí wọ́n sún àga wọn tì. Àwọn tó ń control wọn, mo mọ̀ pé mo mọ tí ń sọ. Kán try kán stop láti máa túnu ọpọlọ má nìyẹn, ọpọlọ tí ò set tẹ́yìn tó wá fẹ́ máa dàrú. Ẹ mọ̀ omi tó dàrú tẹ́lẹ̀, tẹ́yìn tó wá mú igi tẹ́ fi ń rò ó, báwo ló ṣe fẹ́ settle? Kò ní settle.
Lágbára gan.
Àwọn yẹn ni kán stop.
Lágbára.
Àwọn yẹn ni àwọn mọ̀ pé mò ń pòwe máa wọn. Kán stop láti máa túnu ọpọlọ rẹ̀, kán stop láti máa má nìyẹn ń depress. Ẹ má yẹ kí n tàn yín.
Very very depressed.
So ìyẹn ò wá mì pé káwá tó wá máa sọ fún pé òun báyìí ni kò ṣe kó fi gbé ìrònú ara ẹ̀ kúrò. No, à ń kọrin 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 yẹn, ó lè kọrin kó máa dá kọ́nu lé ara rẹ̀, bọ̀ kì í ṣe tó bá kọ́, tó bá jù síta, tó bá wù pé kó jù síta, bọ̀ kì í ṣe wípé káwá tó máa ẹ̀yìn ẹwọ́rú onísáínsáìn yìí, kò yẹ kó ṣẹlẹ̀.
Ẹ ṣe mọ̀ pé vulnerability tẹ́ bá wò ó yẹn, mo blame bàbá and two, ìgbà tí wọ́n ní kí bàbá wá sáyìn, mi rò pé bàbá yẹn tẹ̀ mọ́ bó ṣe ń lọ gan.
70 30.
Bàbá mọ
Kí ló dé tẹ́ fẹ́ sọ pé bàbá ò mọ ibi tó ṣe ń lọ? Ṣe lọ́ọ̀yà mọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ bàbá.
Bàbá mọ̀ bó ṣe ń lọ.
Bàbá mọ̀ nìkan kọ́ ni mo fi ń sọ fún yín pé irọ́ lẹ̀ ń pa gbogbo yín. Lọ́ọ̀yà bàbá wà ń bẹ̀, lọ́ọ̀yà bàbá náà sáìn. Tí bàbá ò bá kàwé, ṣé lọ́ọ̀yà ò kàwé?
Bàbá yẹn gan lọ́ọ̀yà wọn yẹn gan lè ká drag. We supposed to drag him.
So tẹ́ bá ṣe ń drag bàbá, ẹ máa drag rẹ̀, torí bàbá ló pe lọ́ọ̀yà rẹ̀, bàbá ló involve lọ́ọ̀yà náà dẹ̀ jọ kà á.
Lọ́ọ̀yà olórí burúkú wo nìyẹn?
Ó dẹ̀ máa sọ ohun tó wà bẹ̀ fún lọ́ọ̀yà fún bàbá Mohbad kí bàbá Mohbad tó tọwọ́ bọ̀. Àní bàbá tó ń pè ní lárìnká òfò yìí, lárìnká yìí, ẹ drag àwọn tó ń túnú ọpọlọ bàbá Mohbad gangan. Tẹ́ ẹ̀ bá túnú ọpọlọ àwọn tó ń túnú ọpọlọ bàbá Mohbad, èmi ò ní bá yín sọ kínní. Èmi ò ẹ sáà pé mi ò bá bàbá Mohbad jà. Mohbad lèmi wà áfítà, mi ò dẹ̀ sí lẹ́yìn Wùmí. Mohbad gangan, ikú tó pa ìmọ́lẹ̀ gangan ni mo fẹ́ mọ̀. So torí mo kàn rí pé àwọn èèyàn wa ẹ ti ẹ̀yin èèyàn wa ti ń da ọ̀rọ̀ ẹrú o.
Ìtọ́ ẹ̀ láti ní kẹ́ bá tẹ́ni ẹ bá wà fún bàbá ní check and balance.
Ṣé bí ìdájọ́ fún ìmọ́lẹ̀ lálàáfẹ́, kí ló dé tó tún wá di justice for bàbá Mohbad? Ṣé bí justice for Mohbad là ń ṣe?
Ẹ kò sí bá ṣe máa ṣe justice for Mohbad náà tí àwọn bàbá yẹn náà bá get involved síbẹ̀.
Ẹ àbí not to make excuse for him.
Ṣẹ́rí ṣẹ́rí
Thank you, Spectator Try to tell you that wọ́n bá mi sọ òyìnbó tí mo sọ yẹn, wọ́n fẹ́ bá ẹ jẹ́ kí sáré kọ òyìnbó mi, wọ́n yá mi lóyìnbó.
Àǹtí Tẹ́ni.
Wọ́n ní Mr. Tenny, Aunty Tenny, speaker, wọ́n bẹ́ yìí wí. Aunty Tenny is trying to tell you to stop making excuse for him so he can learn. Yes, na yóò dà fún yóò dà fún he can learn.
Èmi ò make excuse fún o.
Because ẹ bá make excuse fún, kò lè learn.
Ẹ̀yin commenter, we are not making excuse for him.
Ṣe rí Yorùbá gan ní tán bá yọ ìpín lójú, wọ́n fi wọn ojú ni.
We were just saying.
Tó bá ṣe nǹkan tó wrong, wọ́n máa sọ fún un. Èmi ò make excuse fún un. Tẹ́ bá get me right, àwọn tán tọwọ́ bọ̀ pọlọ máa yẹn tán rògbòrògbòrò lèmi bá wí o. Mi ò make
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká sọ fún wọn pé kó stop ẹ̀.
excuse fún máa yẹn torí máa yẹn náà jẹ́ kó lè ní stand.
Àwọn ní kí ẹ jẹ́ ká advice pé kí wọ́n stop, kán gbọ́, kán yé túnú má nìyẹn lórí mọ́, kán mọ́ dà á láàmú, kán yé mọ́ ṣe aláwọ̀ kan tó ń drag ẹ̀ pé kó mọ̀ bọ̀ wá sórí TikTok.
Ẹ àwọn yẹn
Mo sọ òótọ́ ọ̀rọ̀, mo sọ fún yín o wípé wọ́n ń gba lion lórí TikTok, pé tó náà bá tán bá ti invite sórí TikTok, pé kó náà go live lọ́dọ̀ rẹ̀ ní bàbá tó ọmọ wà mọ́ṣúárì lọ́wọ́. Mo náà ń túnú ọpọlọ má nìyẹn ṣẹ. Mo mọ tí ń wí. Kán wá sọ fún mi pé rọ́ ni mò ń pa. Tí mo sọ ẹni káwọn tó ń túnú ọpọlọ wọn ní irọ́ ni mò ń pa, wọ́n mọra wọn.
Ìkà nìyẹn o.
Ìkà ni wọ́n o.
Ìkà làwọn yẹn o. Kí ló dé? Ah, Wẹ́ bàbá yẹn ó ní láti correct.
Má ṣe o. Bàbá yẹn máa ti Bàbá yẹn máa ti wá kẹran láyé ẹ o.
Wẹ̀ concussion Ó kẹ́rọ o, concussion ẹ o. Ó nídìí láti bá wí.
Tọ́ bá ń táyé bọ̀, wọ́n á yàn dáadáa. Tí bàbá Mohbad bá tún táyé bọ̀, á tún yàn
Ẹ ká lẹ́sà.
Mo ti send request sí ẹ, fẹ́ wọnú ilé kí n bá yín sọ̀rọ̀ yìí.
Ṣé ó lè gba mẹ́rin ni?
Ẹ mo fẹ́ wọlé sínú show yẹn.
Ẹ tó bá lè gba mẹ́rin, kò sí problem.
Ẹ jẹ́ kí bàbá wọlé o tẹ́ni. Jẹ́ kí daddy wọlé o.
Ẹ lè máa bọ̀, ẹ lè máa bọ̀ wá, ẹ máa bọ̀ sà. Èmi wò pé ṣó lè gba, tó bá yẹ pé ó lè gba mẹ́rin.
Ẹ máa wọnú lẹ́sà, tó bá lè já wa dànù ló bá tán.
Ah, torí nǹkan tó bá ti pé ó pé mẹ́ta yẹn, ó máa ń skip ní. Ẹ jẹ́ kán wọlé wá. Bàbá Gàdáfì nìyẹn.
Ah! Bàbá wa.
Ọlọ́mọdé ọ̀nà mi lórí social media eléyìí torí.
Bàbá wa, ẹ káalẹ́ sà o.
Ah, àbí kí n dáṣọ bojú.
Akíndàdí Gaddafi. Ewé.
Ọlọ́run ọba o, Ọlọ́run ọkọ ìyá mi o, ọkọ ìyá mi o.
Mi rò wọ́n sì ráyè wọlé gan.
Ẹ wọ́n máa wá síta.
Káàárọ̀ bí ni o. After 3 la wà bí.
Ó yẹ pé wọ́n ó yẹ pé wọ́n sẹ̀ máa jọ ìpadà. Tẹ́ bá send request, ẹ jẹ́ kí n mọ̀.
Màá ṣe Nàìjíríà lẹ́wà mà?
Nàìjíríà lèmi wà. Nàìjíríà ni mo wà o.
6 hours different la ní.
Victoria Olúwatóyìn lọ́ba.
Nàìjíríà Nàìjíríà mo wà.
Fíkífíkí Baby.
After 3 la wà báyìí.
Fíkífíkí baby ń bẹ kọ́nà tó ra ń wò lọ́wọ́.
Ah, ẹ káàárọ̀ màmú kí yín o.
Ó ti kọ́ káàkiri káàkiri.
Ẹ káàárọ̀ mà, ẹ rà mà.
Ah, ó ń jà kiri lórí bàbá Mohbad.
Òru làwa wà báyìí aago 9 la wà báyìí mà.
Ok, after 3 la ok.
Ìyàwó bàbá Lárìnká.
Amẹ́ríkà lẹ́yìn wà tí.
Ẹ send request bàbá Gàdáfì
Bẹ́ẹ̀ ni mà.
Amẹ́ríkà hours 6 hours ahead of you people there.
ẹ̀ tí wọ bí omi tí ì rí o.
Bẹ́ẹ̀ mà, 6 hours ni.
Ẹ ra mà.
Ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́hùn yẹn o.
Ah, àmì àdúpẹ́ o, ẹ ṣáà máa gbàdúrà fún wa o.
Mi tí ì rí yín o, bàbá Gàdáfì.
Èdùmàrè á gbọ́ o.
Níbi tá a bára wa yìí.
Ẹ
Lórúkọ
Ah, ẹ ṣe
wọlé
Jésù.
màmí wípé ẹ tiẹ̀ join
kíákíá o.
Lórúkọ Jésù iná ọmọ ò ní jó wa o.
wa mà lóru tẹ wà yìí, ẹ ṣeun mà.
Mọ̀mí Edith ẹ̀ tí ì sùn níwò yìí.
Àṣẹ àṣẹ.
Mo rí mọ̀mọ́ lálẹ́ yìí.
Ah, lágbára o.
Mọ̀mí Edith ẹ̀ sùn.
Ah,
Mọ̀mí ò tí ì sùn.
Lágbára o.
Mo rí yín kọ́nà kọ́nà tí gbogbo yín gan pa sí ẹ̀rọ.
Akínyín mọ́mì. Èdùmàrè á túbọ̀ fún yín lẹ́mìí gígùn mà. Ẹ pẹ́ fún wa.
Fíkífíkí Baby mi.
Ayọ̀ la máa fi wá bá yín lé.
Bàbá Gàdáfì dàbà yìí.
Ẹ̀rù Nàìjíríà ń bà wá.
Àmì o, àmì o.
Ẹ̀rù Nàìjíríà ń bà wá.
Ọ̀rọ̀ Nàìjíríà kọ́lọ̀ ń ṣàánú ni. À ní gọ́ọ̀mẹ̀ntì.
Mo ń wá yín kẹ́ ẹ wọlé, mi rí yín kẹ́ ẹ wọlé. Mo ń wá orúkọ yín, mi rí yín.
Ẹ̀rù Nàìjíríà ń bà wá mà. Ẹ o.
Ah, ìyàwó táwọn abẹ́ẹ̀gàn ń bà wá o. Ah, ó ń bà wá o.
Mi rí yín, kò wọlé sọ́dọ̀ mi. Mi rí request ẹ̀ torí mo tún kódé mi gan tún wá orúkọ yín kiri ni pé mo lẹ wà ń bẹ̀.
Irú ìlú wo nílùú yẹn tí wọn lè ṣe ordinary case Mohbad pé ọmọ kékeré yẹn.
Ah, ah.
Ok, ẹ tún send.
In fact,
Ẹ wọlé, tẹ bá ti wọlé, ẹ tún send.
Irú ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, even by now, òótọ́ ọ̀rọ̀ á ti jáde.
Bọ̀ mi ìrórúkọ yín, orúkọ yín ò àpí ẹ̀.
Kán tó gbogbo àwọn tó wà lẹ́yìn.
Ó sà.
Ẹ́, wọ́n wá ṣàtàmọ́ mátàmọ́, wọ́n ṣàtàmọ́ mọ́ Prime Boy, kinní kan, kinní kan ló ṣe kinní.
Ẹ́ Orúkọ èwo lẹ fẹ́ fi wọlé sórúkọ yín náà ni?
Prince ní yèyé wọlé, Prince ní yèyé wọlé.
Ẹ kò sí bí mi rí, kò gbé wá sójú ọ̀dọ̀ tèmi. Àbí kí n tún type ẹ̀ ni?
Ẹ gbà wá.
Mo send Prince ní yèyé wọlé.
Ah, kò wọlé, mi ò rí o.
Send.
Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run ń gbọ́ o, mi ì rí nǹkan kan bí. Mi ì rí under request bí.
Ẹ jẹ́ kí n yá sọ̀rọ̀ ìbáyé bá ń gbọ́ mi.
Ok, wọ́n ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́.
Ìyá tẹ ẹ dá sọ̀rọ̀ yìí lágbọ́ Ọlọ́run, ẹ jèrè ọmọ lágbá Elédùmarè.
Àṣẹ, àṣẹ.
Àmín, àmín lórúkọ Jésù.
Èdùà. Ànígbọ́mọ sí ẹ̀yin náà á pẹ́ fún wa sá o.
Tí ẹ wò pé ọmọ yẹn kúkú oró ni, Ọlọ́run á dáríjì òǹkálùkù, Ọlọ́run á gbàdúrà òǹkálùkù yín lágbọ́.
Àṣẹ, àṣẹ o.
Àṣẹ o.
Wá wá wá. Ó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Mohbad lágbọ́ Ọlọ́run, ẹ̀ ní kí irú kan báyìí ẹ̀ ní fi gbàlagbà Elédùmarè.
Àmín lórúkọ Jésù Kristi.
Àṣẹ. Ṣé daddy ń gbọ́ wa? Ṣé ń gbọ́ wa ṣá?
Wọ́n ń gbọ́ yín.
Èmi ń gbọ́ yín dáadáa. Ṣé
Ok sà. Ojú yín náà láàárín tẹ jáde, kò gbójú yín jáde.
Ìdílé burúkú nìdí àwọn alọ́ba yẹn. Tí bá ṣe ìdílé burúkú, ìyá odidi ọmọ kú lọ́wọ́ ìyá Mohbad, ó ń wà burúkú tó wù yẹn tó wá bójú mu.
Ah.
Ìjà wo ló àti ọkọ ẹ̀jọ́ ń jà tọmọ akútàn lè parí ìjà?
Àkínjáde bí ọmọ o.
Tí wọn lè fi ìmọ̀ wọn ṣọ̀kan. Olóògbé ìyá Mohbad ṣe fẹ́ jèrè àwọn tó kù.
Ah. A kún jèrè wọn àbí kí ni ká ti wá, kí ni ká ti sọ?
Àwọn tó kù lọ́wọ́ ẹ̀. Nígbà tí tó kú tí yóò sọpọ́ọ̀tì ọkọ ẹ̀ bá sì máa gba justice fún àwọn tó wá kù ńkọ́?
Ẹ á kúkú jèrè wọn. Àbí kí ni ká wá sọ?
Ṣé rí gbogbo ẹni tó ń gbowó lórí ọmọ yẹn tí wọ́n fi bàbá wọn yẹn pa owó àti Mohbad ni o. Ọlọ́run á dá kálukú wọn, á dá ẹjọ́, á dá wàhálà yẹn sí wọn lọ́rùn táwọn náà rí tiwọn náà rí.
Àṣẹ o, àṣẹ ìlà.
Because kọ́ finá jóra wò, kọ́ wo kú tọmọ yẹn kú, yẹn kú kú oró ni. Ó yẹ ká fight fún justice fún ni. Ìdílé ló fẹ́ fún kálukú wọn tán ní wọn.
Ah, ikú oró gidi ni o.
Ẹ́ odidi ọmọ lápẹ́ yìí, ògùn ògùn òdìdí ilé wọn tó máa tó máa pa kálukú wọn lẹ́kún ló kú báyìí tí wọ́n dẹ̀ wọ́rí.
Odidi ọmọ ni. Odidi ọmọ.
Kí náà ń bò? Ìyàwó ló mọ àṣírí ọkọ, ọkọ ló má ṣírí ìyàwó. Kí náà ń bò nulẹ̀? Inú ilé ẹ̀ ló kú sí, kì í ṣe ìta ló kú sí, mọ́tò kan ló gbá.
Àbí?
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn tó kú lẹ̀ pátápátá ló yẹ kó wà lọ́pẹ́ ẹ̀wọ̀n, kò yẹ kó wà ń ta.
Bẹ́ẹ̀ ni. Ó yẹ kó gbé wọn lọ àti
Tẹ́ni ọmọ olóògùn for beginning of this matter, Ọlọ́run adó tí ó ń kálukú ńlá gbọ́ Ọlọ́run ẹ̀ ní fi kan burúkú ẹ̀ka òótọ́ ní lápẹ́ Elédùmarè. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ilé ayé ń kálukú máa rojú. Ẹ má dákẹ́, ẹ má fi máa yín lẹ̀ torí dáàbò máa yẹn kọ́ ló ń rìn, ó kàn ń rìn ní.
Àṣẹ o. Akọ́mọ ológun ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́.
Máa yẹn Ọlọ́run má ṣàwa nìkan láwa nìkan, ọlọ́kọ́ tó ti wọ́n pátápátá.
Àṣẹ o.
Ọmọ lásọ yìí kì í ṣaṣọ, kì í ṣe lé, kì í ṣe anything. Odidi ọmọ lásọ tí ò lè padà wá mọ́. Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jọ kálukú wọn tí wọ́n ń tì wọ́n rí boríbo ni. Ọlọ́run àgbàdo kálukú yín. Ẹ máa bẹ́tò lọ ṣètẹ̀ yín yá gidi o. Tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ tọ̀rọ̀, Ọlọ́run àgbàdo kálukú yín lágbọ́ Olódùmarè.
Àṣẹ bàbá wa, àṣẹ, àṣẹ wà. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Ìjọ ayọ̀ lọ́kàlùkù máa ṣe lágbọ́ Ọlọ́run gbogbo pẹ̀lú ìdùnnú ayọ̀ lágbọ́ Ọlọ́run gbogbo láyé yárójú ọ̀nà yára yìí. Ẹ máa bẹ́tò tó dàbò wọ́n kálukú wá lágbọ́ Ọlọ́run.
Àṣẹ, ṣeun daddy. Ẹ ṣeun, adúpẹ́ sá o. Ìkọ̀kọ́ wa ò ní fọmọ nù.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun gan sà, adúpẹ́ sà.
Ẹ ṣeun sá o, àní fọmọ nù o.
Yes sà, adúpẹ́ o.
Ọmọ aláìní gbọmọ lọ́wọ́ wa lójijì.
Àmín o, àmín, àmín, àmín.
Àwọn èèyàn lẹ́mìí o.
Wọ́n ti sọ nǹkan tó fẹ́ sọ.
Èèyàn lẹ́mìí o.
Tó ẹgbẹ́ òsókè ẹni tó bá fẹ́ sọ̀rọ̀.
Èèyàn lẹ́mìí o. Ah, ṣé ọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ, in fact, mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, ara mi ń bù máa ṣọ́ ni tí mo wo irú kú tọmọ yẹn kú. Àwọn èèyàn lẹ́mìí o. Mo tún wo mo tún ṣe sin ọmọ yẹn tó tún cement immediately.
Wọn náà tún padà lọ síbẹ̀ níjọ́ kejì. Ẹ o, Dàróṣà, ìkà ni ẹ́.
Wọ́n cement, wọ́n concrete ibẹ̀ yẹn immediately. Even táwọn òbí èèyàn bá kú gan, àmọ́ kì í rẹ lọ́jọ́ yẹn.
Láéláé.
Ìgbà tí bàbá tèmi kú, àmọ́ rẹ lọ́jọ́ yẹn. Ìgbà tí ìyá ìyá mi kú, àmọ́ rẹ lọ́jọ́ yẹn. Ó mà tó bí ọ̀sẹ̀ mélòó kan àbóṣù kan ká tó lọ ṣe bẹ̀ dáadáa. Dèpòdépò ọmọ kékeré, ọmọ kékeré. Ó túmọ̀ sí pé
Wà kú ọmọ rẹ̀ ó kú. Ẹ̀rí bí bàtà bá daṣọ bò lórí ni, bí bàtà bá daṣọ bò orí kìíní, ń rẹ̀ pa ni.
Ọ̀dájú ni Dàróṣà.
Atẹ́gùn ọ̀tẹ̀ fẹ́ kátẹ́gùn fẹ́ sí rárá.
Ọ̀dájú ni boy yẹn, wọ́n ní Dàróṣà ni.
Wọn ò fẹ́ kátẹ́gùn fẹ́ sí ọmọ yẹn rárá. Kí ló dé?
Kí lọmọ yẹn, kí ló kọ ọmọ yẹn?
Èèyàn burú o.
Àbúrò ẹ̀, Àdúrà.
Èèyàn burú o, èèyàn burú o.
Àdúrà ní Dàróṣà.
Ah,
Òun ló ṣe é.
Ó yẹ kí wọ́n ti arrest àwọn bọ̀bọ̀ yẹn ọ̀dọ́ náà, àwọn bọ̀bọ̀ mẹ́ta tí wọ́n náà wà ní mọ́tò, Àdúrà náà wà ń bẹ̀.
ṣẹ́rí
So kákó gbó wọn, ẹ̀jẹ̀ tó ń sàn kárí tó ń sàn yẹn.
Ṣẹ́rí àdúrà yẹn
Àní pé wọn ọ̀dájú ni wọ́n.
Tó bá jẹ́ pé wọ́n ti mú un lẹ́sẹ̀kẹsẹ̀, kán ti kó gbogbo wọn ní àdúrà ìbá jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. But èmi believe pé wọ́n ti mú un lẹ̀ ní o, pé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n mú un lẹ̀ ní pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ojú gbogbo yín ló ṣe o.
Èmi kàn Èmi kàn rí pé tẹ́ni o lánàá, àbúrò bàbá Mohbad, ọmọ ẹ̀, ẹ máa rò pé Mohbad ló sọ̀rọ̀ ni. Ah, wọ́n máa fohùn jọra wọn láyé o. Gbogbo question tó ń bọ́ ń da question bọ́mọ yẹn, that boy cannot talk, he was just crying. Mo wo life ẹ̀, mo wá ní gbogbo yẹn comment pé you have to stop crying. Tí wọn bá jorí àmúgan ẹ̀ sunkún nígbà tí ẹni tó ń interview ọmọ yẹn lánàá, I don't know who, wọ́n bẹ̀rẹ̀ sí ń da question bọ́mọ yẹn ni. Ọmọ yẹn ní ó ní pé ó ní nǹkan tí bàbá yẹn ṣe, ó ní kò ń ṣe willing bàbá. Ó ní bàbá yẹn wá brainwash bàbá ni. Ọmọ yẹn ní gbogbo aṣọ tí bàbá máa ń wọ̀, ó ní Mohbad ló fún wọn. Ó lóun rántí the last time táwọn lọ bẹ̀.
Bàbá ti sọ yẹn. Sẹ́ẹ̀ rí àwọn èèyàn wa kàn máa ń mú àtàmọ́ mátàmọ́. Sẹ́ẹ̀ rí lórí aṣọ yẹn, kò sí tó kàn mí, torí ijọ́ tí ọmọ yẹn kú, tí bàbá yẹn ṣe interview, ó ní ọmọ yẹn máa ń fún un. Ó ti sọ yẹn fún ẹnu ara rẹ̀ ló ti sọ náà. Bàbá Mohbad ti fẹnu ara rẹ̀ sọ pé ọmọ yẹn máa ń fún un láṣọ.
Àbúrò, bóyá ọmọ ẹ̀gbọ́n, bóyá ọmọ àbúrò ni.
No, ó lè jẹ́ ara àwọn ọmọ step mother, ó lè jẹ́ ara àwọn ọmọ step mother táwọn náà tún gbọ́n.
Ó ní alọ́ba lòun náà ń jẹ́.
Torí lẹ́ẹ̀kan ẹ, ó lè jẹ́ àwọn ọmọ step mother náà. Ìgbà tó bá jẹ́ wọn lọ́ba ńkọ́? Ó lè jẹ́ step mother náà.
Oh, because nígbà tó introduce ara rẹ̀, ó ní my name is Ìmọ́lẹ̀ kínní kan Alọ́ba.
Ẹ ó lè jẹ́ àwọn ọmọ step mother náà. Ẹ mọ̀ pé bàbá Mohbad láwọn ọmọ mẹ́rin lẹ̀ yàtọ̀ fáwọn ọmọ ìyá Mohbad.
Òun wá ní Ó wá ní ó ní Mohbad is my cousin.
Anyway, àwọn náà nìyẹn.
Which is ọmọ ẹ̀gbọ́n.
Lẹ́ẹ̀kan lórúkọ ẹ̀ ó wà lórí péèjì mi dò. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Àwọn èèyàn tó kàn ń sọ̀rọ̀ lórí aláṣọ dé, ọ̀rọ̀ wọn ni ò ṣe kí, torí bàbá yẹn ti sọ ẹnu ara rẹ̀ sọ láti lẹ̀ pé Mohbad máa ń fóun láṣọ tó sọ. So but tí tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé oppression tó wà lórí ẹ̀ lọ́wọ́ mi lọ́wọ́ kán má wọ aṣọ tó jọ ti Mohbad for now.
For now.
Because everything náà máa fi everything náà máa fi tèmi rí nìyẹn tó fi rò pé bóyá ọ̀rọ̀ mi mò ń sọ kíní kan.
Pé bàbá yẹn deliberately máa wọṣọ ọmọ ẹ̀.
Ẹ̀hẹ́. So anything èmi máa ń ronú pé nǹkan táyé máa tún fi sọ mí lẹ́nu má wulẹ̀ jẹ́ ń ṣe for now.
Nǹkan tó sọ
Mo mọ̀ èmi tí mo ní mi ìlé lọ wo ọmọ mi tó wà wáyé tí màá wá wọṣọ yẹn sọ́rùn.
Àánú bàbá yẹn máa ń ṣe mí.
Mo ní mi ìfẹ́ rókù ọmọ yẹn pé ìjọ tá a bá rí ibi Mohbad níbi lọ́dọ̀ tí wọ́n níbi ni Mohbad, ìjọ tán bá rí ibi níbí wọlẹ̀, wọ́n dẹ̀ ti gbé igi yẹn wọlẹ̀.
Lóòótọ́ ni kò yẹ kó kò yẹ kó wọ àwọn aṣọ wọ̀nyẹn.
Èmi gan tí mo jẹ́ àdá gan mi lè pe ọmọ wọn ní ibi. Wọ́n dẹ̀ ní ọjọ́ tá a bá rí ibi níbí wọlẹ̀ nísìnyí pé torí ẹ̀ ló jẹ́ káwọn sáré lọ sin ọmọ yẹn, so pé àwọn ò lè máa rí. So irú aṣọ yẹn náà mi rò bóyá kán wọ̀ for now.
Kò yẹ kán wọ̀, bẹ́ẹ̀ ni kò yẹ kán wọ̀.
Aha. So but pé káwọn ayé wa máa fi drag ẹ̀ yẹn, ó ti fẹnu ara rẹ̀ sọ already pé ọmọ máa ń fún un tó bá débẹ̀ tó wò bá wọṣọ tó ṣe, ó máa ní daddy ẹ mọ̀ pé mo dẹ̀ láwọn ọ̀rẹ́, mo láwọn èèyàn ńlá lọ́dọ̀, ẹ má máa wọ àwọn aṣọ báyìí mọ́.
Màráyé níkà. Ìkà pọ̀, ìkà pọ̀ nínú ayé, ìkà pọ̀ nínú ayé.
Ó ló máa bọ́ tọrùn, ó máa wọ̀ míì sí lọ́rọ́, dẹ̀ máa wọ bàtà sí lẹ́sẹ̀. Gbogbo wọn náà dẹ̀ la rí fọ́tò Wùmí àti bàbá, tá a rí fídíò bọ́n ṣe jọ ń ṣe bí ọmọ. Wùmí gan ṣe bí ọmọ sí ẹni bó ṣe ń ṣe bí ọmọ sí bàbá tán jọ ń rìn kiri. Bàbá ọkọ tèmi ò ṣe bẹ́ẹ̀. Wùmí, mo jẹ́ lọ́sì ọmọ jẹ́ ń parọ́. Bàbá ọkọ tèmi ò ráàyè gbogbo ẹsẹ̀ mọ́tì ib dáa níbẹ̀ yẹn níwọ̀n bá ti torí gbà tèmi náà bẹ lọ hospital, bàbá ibi ló wá sùn tì mí. Ṣùgbọ́n kẹ́jọ wá máa kiri ọ̀rọ̀ oyún ṣe, bàbá ọkọ ẹ̀ ló mú ẹ lọ ṣọ́ọ̀ṣì kiri, ibo ló ti ráàyè òṣì? Àwọn kò fẹ́ ọbímọ gan, ọkàn bímọ nítorí pé ọbímọ yẹn gan ìṣòro gan ló jẹ́ fún wọn, torí owó tán mọ̀ fún wọn ti ń pín méjì. Owó tán fún wọn ó ti ń pín méjì nu.
Ìmísí ló jẹ́ fún wọn.
Ah, ó tún wá mú ẹ lọ ṣọ́ọ̀ṣì, ó mú ẹ káàkiri. Abẹ́ẹ̀rí bọ́n ṣe jọ ń ṣe bíi Tom and bíi Romeo and Juliet. Bàbá gan lè má rò pé Wùmí gan ló ń fẹ́ ni, ẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni.
Ó dàbí ọmọ bàbá, ó dàbí ọmọ wọn, bí ọmọ ló ṣe lẹ́gbẹ̀ẹ́ bàbá.
Tí Wùmí mistake tí Wùmí ṣe yìí, ó lágbára pẹ̀lú mọ́lẹ̀ onú ẹgbẹ́kẹ́gbẹ́ tẹ wà yìí o. Àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tẹ wà yìí ó lágbára díẹ̀ o. Pẹ̀lú gbogbo bí mo ṣe rí fọ́tò òun àti bàbá ẹ̀ yẹn, àkòyẹ́kẹ́ lè jà rárá. Kí wá ló fàjà tẹ̀ fi wá gbá bàbá ọkọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́? Kí ló tó fi wá gbá bàbá sẹ́gbẹ̀ẹ́ tó wá jẹ́ pé ìyálẹ̀ mú wọlé sínú sẹ́tì? À, Wùmí ọ̀bá má ṣe léyìí o. Ìwọ náà lọ ti kọ́kọ́. Wùmí gan ló fa gbogbo problem tó wà lẹ̀.
Òun ni, òun ni.
Kádí kò gbá bàbá yẹn sẹ́gbẹ̀ẹ́ tó mú ìyá wọlé, ọ̀rọ̀ yìí ò ní rí báyìí, torí obìnrin ló lè tó lé. Tọkọ bá fẹ́ máa dọwọ́ rú gan, ah, no, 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 bá má mú dájú sẹ́gbẹ̀ẹ́ o.
Wùmí ò ṣe yẹn dáadáa o.
Wọ́n ṣe báyìí o.
Ọmọ Wùmí. Ọmọ Wùmí ìyá kí lorúkọ ìyá Liam.
Kọ́dẹ̀ tó lóyún orí fọ́tò tẹ́ ń gbé síta ẹ̀ ní ìsìta ẹ̀ fi ń drag wa lórí social media, kí bàbá kẹ́ ẹ tó lóyún ní fídíò èlé, kẹ́ ẹ tó bímọ lélẹ̀, kẹ́tẹ̀ tó lóyún rárá lẹ̀ ti ṣe ń ṣe yẹn.
Nísìnyí wọ́n ń drag ẹ fún DNA báyìí sìn, ó ti di tàdíréke, ó ti di tàdíréke, DNA ò ṣeé ṣe. Eh? In as much as we all love you, we are all mom. Ìyá ni gbogbo wa jẹ́, gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí. If màmá wa gan tó wà ní grandma ni wọ́n jẹ́. She's a grandma. We love you, we don't hate you.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n wọ́n kàn déédéé mú ọmọ yẹn, wọ́n dẹ̀ wá pàdánù lójú ayé ẹ̀.
Ah, ẹ wo.
Igi àkọ́ṣe ayé ẹ̀, bó tẹ̀ jẹ́ pé o ti ń dókòkò tó mọ Mohbad. Igi àkọ́ṣe ayé ẹ̀ nìyẹn, kò síbi tó bá lọ láyé yóò máa hàn tí ẹni. Yí pé ọkọ àárọ̀ tó fẹ́.
Ṣe rí
Ipò kú lójú ayé ẹ̀, ò dẹ̀ defend ẹ̀.
ṣe rí ìyá Ṣe rí ìyá Mohbad, bóyá kí n sọ pé nǹkan tó máa jẹ ni ò jẹ́ kó gbọ́n o. Lórúkọ Jésù, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bí èmi, gẹ́gẹ́ bí ẹnìkan, irú ilé yẹn kò sẹ́ni tó máa dúró ń bẹ̀ o.
Yà mí lẹ́nu.
Ilé tó lọ jòkó sí yẹn, gbogbo bẹ̀ pátá ni máa ti pa, everybody máa jáde.
Ojú ìyá yẹn lójú tì. Ìyá yẹn lójú tí ẹyọ kan.
Ó tún lọ jòkó tó lọ jòkó síbẹ̀.
Àní kókó ríra Wùmí. Àní kókó ríra Wùmí.
No.
Ibi tọmọ yẹn gbà fún ẹ.
It's a shameful thing o. Well, I'm very sorry to say this o.
Tọmọ yẹn gbalé fún.
Ṣé ẹ mọ̀ pé ẹni tí awóráwo tó yẹ pé iṣẹ́ ọwọ́ wa bá bára mu, a máa like ara wa.
Ẹ o.
Yes.
Màmá wa, ọmọ tó bí ni o.
Màmá.
Òun ló bí ọmọ yìí fa. Ọjọ́ má jẹ́ fọmọ mi rúbọ ọ̀ràn.
Ìyẹn Ìyá Mohbad mò ń sọ àti Wùmí. Ṣé ń pa awóráwo lọ̀rọ̀ wọn?
Ah,
Tí iṣẹ́ ọwọ́ wa bá bára mu, a máa like ara wa náà.
ní Wùmí Wùmí ti dọmọ ọ̀dájú láti kékeré. Mọ́mì Wùmí ti dọ̀dájú láti ọmọ kékeré.
Ọ̀dájú ni ọmọ orí títì, kílẹ̀ expect?
Wùmí ti Wùmí ti dọ̀dájú. Wùmí, ọmọ Wùmí.
Orí títì ló gbé dàgbà náà, kílẹ̀ expect?
Ìrìn àjò tó rìn láyé ẹ. Ibi tọ́jú orí ẹ gbé kéré dé yìí.
Gbogbo ata tó bí ẹ lọ́mọ gan, àwa ò tí ì rìn ẹ́, ó disappoint wa o. Irọ́ ò dáa.
Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ṣìyàwó ní o, wọn ní ṣìyàwó fẹ́.
Ọ̀sẹ̀ o.
Ah, ah. Ṣe rí ọkùnrin àtobìnrin tán bá fẹ́ra wọn, tán bá ń jà, ṣe rí pé obìnrin ń ba property jẹ́ gan, kò ń ṣe ìyàwó.
Kò ṣe ìyàwó tó dáa.
Obìnrin ó ń da lérú, kò ń ṣe ìyàwó. Kò sí ọkọ àti ìyàwó tí ò kì í jà náà, ṣùgbọ́n kò ń ṣe pé kẹ́ ja ìjà débi pé èèyàn kan máa kú sí inú ilé yẹn.
Kò dẹ̀ fẹ́ sòótọ́.
Kán mú Kán mú àwọn tó wà nílé yẹn dáadáa. Èmi sì insist, tí ó bá di pé wọ́n padà wọnú ilé yẹn, kán lọ kó gbogbo wọn pátá, kán bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lórí wọn, òótọ́ ọ̀rọ̀ ò lè jáde. Wọ́n sì ń pa bọ́lọ́bọ́lọ́, wọ́n ń pa bọ́lọ́, wọ́n ń dash around the bush. Ok, ẹ má àǹtí tẹ́lẹ̀, má bínú pé mo tún mọ́rọ̀ wá sẹ́yìn o. Irú CCTV camera yẹn, ṣé ìyá Mohbad fẹ́ sọ pé òun ò rí ni, àbí àwọn tó ń ja ìjà arọ́ fọ́mọ yẹn, wọ́n fẹ́ sọ pé wọn ò rí CCTV yẹn?
Ah, Esma, níbi tẹ́tí àmọ̀ pé olórí kórí nìyá yẹn. Why tó o débẹ̀, tó o bá bi tọmọ ẹ̀ tán lé ọmọ ẹ̀ sílẹ̀, wà á kọ́kọ́ mú ìyàwó yẹn, wà á ti gé jẹ́ lọ́jìnà, wà á ti fẹ́ bu ara ẹran ẹ̀ jẹ́ tó bá ráyè tó máa gbà lọ́wọ́ ẹ̀, tó bá tẹ̀ wá jẹ́ máa padà rẹ̀, ilẹ̀ á ti rọ́ burúkú jìnnà kí wọ́n gbọ́n tó mọ nǹkan tó ṣe gbẹ òun gan ti wà lórí ìdùbúlẹ̀ tó máa fún ní kí ló kọ abẹ́rẹ́ yẹn, abẹ́rẹ́ tetanus.
Òun náà ni mo ń sọ yìí. Òun náà ni mo ń sọ Ṣé bí ṣé bí àbúrò ìyá Mohbad yẹn jáde tó náà ló ń tán lára aṣọ ẹ̀jẹ̀, ṣé ìyá Mohbad fẹ́ sọ pé òun ò rí aṣọ ẹ̀jẹ̀ nínú ilé yẹn?
Ṣùgbọ́n ti change orin báyìí, orin ti change.
Ẹ wo oníkálukú lọ ẹ ṣe rí ẹgbẹ́ Olódùmarè, kò sẹ́ni tó lè withstand ẹ o. Gbogbo ìta kan ṣe À ń ṣe gẹ́gẹ́ bí abiyamọ ni o, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí ìdájọ́ Ọlọ́run, kò sẹ́ni tó lè withstand ẹ o. Nígbà tó Ọlọ́run bá máa yọ gbogbo wọn tán, bí ìgbà tá bá yọ jìgá, Ọlọ́run dẹ̀ máa ṣe fún wọn débi pé wọn ò ní kú lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀, ó máa make sure pé wọ́n ráre kú ni.
Bó ṣe máa rí nìyẹn mà.
Ní nǹkan tèmi bí ní tí mo dẹ̀ mọ̀ pé mo mọ Ọlọ́run tèmi gbàgbọ́. Ṣe rí àǹtí Tẹ́ni kò ní sún yín, kò ní rẹ̀ yín o.
Ìdúró ìyá Mohbad burúkú ìyá burúkú bẹ́ẹ̀ yẹn.
Bàbá yẹn ká máa correct ẹ̀, kí bàbá má jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti wá ló máa bá sọ̀rọ̀, tó máa dance to their tune. Gbogbo ẹni tó bá ti bèrè lọ́wọ́ ẹ̀ ló máa irú ìsọkúsọ tó ń sọ yẹn, kó stop ẹ̀.
Kí ló sọ mà?
Kó stop ẹ̀. Irú bàbá Mohbad ni ẹ kò ṣe gbogbo ẹni tó bá béèrè béèrè lọ́wọ́ ẹ̀ ló yẹ kó máa dá lóhùn. Kò ṣe gbogbo ìwé tó bá gbé wá sọ́jú ẹ̀ ló yẹ kó máa ṣe. Àwọn gan tán jẹ́ ìkà, tán mọ̀ pé nǹkan tán ń ṣe ò dáa, àwọn gan ni kán ṣíwọ́. Tí ìbá ṣe bẹ́ẹ̀, àwọn náà rí ìbínú Ọlọ́run. Irú ẹni tó wá gbèwé bá tó ní kó máa sáìn yẹn tán, tún pé lọ́wọ́ kó máa sáìn, tí wọ́n bá ṣọ́ra wọn, iṣẹ́ rí case yìí tó wà lẹ́yìn, oníkálukú gbọ́dọ̀ kíyè sára o. Ẹlòmíì ò mọ̀ pé torí case yìí lòún ṣe máa jẹ ìyà ayérayé. Tí ó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, Ọlọ́run á san ẹ̀san ibi á san fún ẹ. Tó bá rò tọ́lẹ̀ tí ò bá ṣe é, Ọlọ́run mọ̀ bó ṣe máa nà nípasẹ̀ ẹ̀ kọ́lọ̀ mọ́ jìyà torí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Àṣẹ o.
So ṣe rí case yìí jẹ́ case kan tó jẹ́ pé o very very dangerous case, very delicate.
It's a very sensitive case.
Tí òun gbọ́dọ̀ béèrè ọgbọ́n Ọlọ́run láti intervene, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ ó máa jà fún bọ̀bọ́ yẹn. Ọlọ́run fúnra ẹ̀ á jà fún bọ̀bọ́ yẹn. Gbogbo ẹni tó wà nínú ilé àtẹni tó ti gba rìbá, tán ti fi nǹkan dí lẹ́nu láì lè sòótọ́ ọ̀rọ̀, Ọlọ́run fúnra ẹ̀ á yẹ̀yẹ́ wọn ní gbangba.
Bẹ́ẹ̀ ni o.
Torí èmi mo ti rírú èèyàn bẹ́ẹ̀ rí tó jẹ́ pé ìgbà tọ́lọ́run máa yẹ̀yẹ́ ẹni tí mò ń sọ yìí, ó ń yàgbẹ́ kiri ni. Olówó gidi dẹ̀ ni. Ó ń yàgbẹ́ kiri tó dẹni tán figi lé, tó bá dúró síwájú ẹ̀ bá wá figi lé, wá figi lé kó tó di kó lọ kú. So mo ń bọ̀, Ọlọ́run òpó kò dé lógún ọdún o. Ẹ máa ẹ jẹ́ sẹ́ni ẹ jẹ́ àfọwọ́ lẹ́nà ká máa wò ó. Gbogbo àwọn tán mọ̀ nípa ikú ọmọ ìyá, àtàwọn tán fi pawó, àtàwọn tí wọ́n rò tọ̀rọ̀ lẹ́ tí wọ́n ò lè sọ, gbogbo wọn pátá
Tí wọ́n tọ́ dẹ̀ tọ́rọ̀ tọ́.
Gbogbo wọn pátá lọ́lọ́run máa dá sẹ̀ríà fún.